Mo ṣe sùn jọ yẹn, bàbá mi kan wá, ọ̀rẹ́ mi ni, òyìnbó ni, ó kọlà, òyìnbó gidi ni ó kọlà. Òun ló máa ń kọ orin fún mi. Tó bá sì ti kọ orin yẹn fún mi, mi kì í gbàgbé tílẹ̀ máa mọ́ ìbọn náà yá gbọ́nlẹ̀. Reason tí ó tiẹ̀ fi lè jẹ́ pé ìjà ò lè ever wáyé láàrin èmi ti Ṣínà, nítorí pé kò sẹ́ni tó rí Ṣínà tó mi, kò sẹ́ni tó rí mi tó Ṣínà. So àárín yẹn láyé láyé níbí, with all respect to all journalists or kò sí gbogbo àwọn èèyàn náà pé ah, ó láti jẹ́ pé ìsídà kò jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ni, ìsíjà kò jẹ́ pé láyé ń bí obìnrin ò lè dájà lẹ̀ láàrin èmi àti Ṣínà, torí ẹni tó bá wù mí kì í wù Ṣínà, ẹni tó bá wù Ṣínà kì í wù mí. Ṣẹ́ni instrument tá à ń pè ní jùjú yẹn, instrument ni, kì í ṣe nǹkan kan là ń pè ní jùjú. Tambourine tá à ń jù, tá à ń jù ní tambourine, it's a kind of instrument. It's tambourine by name, but we call it juju. Tó nǹkan tá à ń jù là ń pè ní jùjú. Tí a bá fẹ́ ti òṣèlú bọ̀, a ní ẹ ṣáwọn oníjùjú, ẹ mọ̀ bóyá olóògùn ni wọ́n. Kò sí tó jọ voodoo nínú iṣẹ́ tá à ń ṣe o.
Ọdún nìyẹn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Fún àǹfààní gbogbo àwọn èèyàn káàkiri àgbáyé àti gbogbo ọmọ Nàìjíríà táwò fọ̀rọ̀wérọ̀ yìí, ẹ bá wa dárúkọ yín àti orúkọ tí gbogbo ayé mọ̀ yín mọ̀.
Ẹ kú òwúrọ̀ o, ẹ kú òwúrọ̀. Ṣẹ́gun Adéwálé lèmi jẹ́, gbogbo ayé ti mọ̀. Ṣẹ́gun Adéwálé lèmi jẹ́ o, gbogbo ayé ti mọ̀. Olórí ikọ̀ ẹgbẹ́ Superstars International. Yes, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú dédé àsìkò yìí. Èmi ọ̀rẹ́ yín Ṣẹ́gun Adéwálé, olórí ikọ̀ ẹgbẹ́ Superstars International tí gbogbo ayé ń pè ní Super ìnagijẹ rẹ̀ yóò dá fún yín o. Èyí tá a ṣe lónìí, gbogbo kan sí i. Àbí èmi ní Ọlọ́run ṣògo ní mo ṣe ní nǹkan bíi, ẹ jẹ́ kí n pè ní ọdún péré díẹ̀ sẹ́yìn. Ó ti súnmọ́ bíi 75 years báyìí o, torí tá a bá máa wọ October báyìí, ìyókù rẹ̀ pé, but ẹ jẹ́ kí n dé ládé, kí n pè ní bí nǹkan bíi 1949 ago. So bàbá mi ó wá láti ìlú Òṣogbo, ìyá mi ó wá láti ìlú Ìkọ̀lé Èkìtì. Àwọn méjèèjì ní yà pé iṣẹ́ tí ọkùnrin àti obìnrin bá ṣe ní pawọ́pọ̀ ní dòun lórí ọmọ. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́jọ́ lọ́run lọ́run tí wọ́n bí Ṣẹ́gun Adéwálé, wọn mọ̀ pé orin ní òkò, wọn sì mọ̀ pé yóò lùlù. Wọ́n pè mí bíbí la bí ọ yìí o, tó ti ń fẹ́ pọ́ ọmọ ọdún 10 yìí o, ó di dókítọ̀ tó rà ti gbà ládùúgbà pé ó dirú ó dìgbà. Ẹ àbẹ́ẹ̀rí nǹkan báyìí, Ṣẹ́gun òun náà nìyí o. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, tẹ́ fi ń rí mi kò ní fọ́, tí inú ò ní fọ́ ooo. Ah, ṣé ẹ mọ̀ pé òjò kì í rọ̀ kó rọ̀ gbígbóná, á tutù fún gbogbo agbẹ́mu. Àmì èmi wá lọ sí iléèwé kan ní ìlú Ìbàdàn nígbà tí iṣẹ́ gbé bàbá mi lọ sí ìlú Ìbàdàn, torí railway station master ni bàbá mi jẹ́. Iṣẹ́ railway ni wọ́n ń ṣe. Àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú èèbò lásìkò náà. Nígbà tí iṣẹ́ gbé wọn lọ sílùú Ìbàdàn, ẹ sì ti mọ̀ pé iṣẹ́ àwọn reluwé, ọ̀rọ̀ ọkọ àtìyàwó gbígbín fà ìkara wọn ó tẹ̀lé ni. Lásìkò ìgbà tá à ń wí yìí, tẹ̀mí wà níbi ọmọ ọdún 5.5, wọ́n ta mí kán, ó di ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn yẹn, bí mo ti pọ́ ọmọ ọdún 6, wọ́n mú mi lọ sílé ìwé kan tá à ń pè ní Àlàáfíà Institute ní Mọ́kọ́lá.
Ibẹ̀ lèmi mà ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìwé kíkà. Mò ń kàwé yìí, ṣùgbọ́n màmá bàbá mi mùsùlùmí ni. Èmi ò gbọ́njú mọ́ bàbá bàbá mi o, àwọn ti lọ. Màmá bàbá mi a máa pè mí lórúkọ kan, ó lè máa ya ẹ̀yin lẹ́nu pé Alwajud, torí mùsùlùmí ni. Kò sígbà tí wọ́n bá pè mí ní Alwajud, èmi ò kì í gbọ́, torí mi ò mọ̀ kéwú. Bó tilẹ̀ jẹ́ pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní bí ọmọ ọdún 5, wọ́n mú mi lọ ilé kéwú. Àgbọ̀dọ̀ tó ìkápurọ́, wọ́n mú mi lọ ilé kéwú. Ṣùgbọ́n kí la ló ń ké nílé kéwú náà? Irú tí onígbàgbọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n pẹ́, ọpẹ́ ni fọ́lọ́run, ògo ni fún Jehovah, ìyẹn ò sí lọ́dọ̀ àáfàá wa Lámídì. Lámídì ni orúkọ àáfàá wa, òun lákọ̀ọ́kọ́ yìn. A máa gbé àáfàá Lámídì, òun ló kọ́ wa ní mímọ́, abàṣàlékún mímọ́ fún Lámídì wa ìsájà nọ́sìrìlá ìwàlẹ̀ fàtíù. Ṣe wá rí gbogbo ohun tá à ń wí yìí? Ẹni tó bá ti ṣe ọ̀rọ̀ kan pé ẹ̀yẹ ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ọ̀rọ̀ yìí ẹ má jà fi ṣawẹ́wà o. Ọ̀rọ̀ ẹ̀sìn nínú ọ̀rọ̀ àwa èèyàn ó lágbára pọ̀, nínà yìí pọ̀ jù, débi pé bí n bá mọ nǹkan tó ti ẹ̀kọ́ mi lẹ́nu, bá fi díjọ́ kejì mi ò mọ̀ mọ́. Ẹgbà ìbẹ̀rù gbẹjọ́ pé wọ́n ó tún nà mí lónìí, kò tí ẹ̀ wá jẹ́ fọkàn sí nǹkan kan. Ṣùgbọ́n nílé ilé kẹta sí wa, ọmọkùnrin kan wà bẹ́ẹ̀ tá à ń pè ní Monday. Ọmọ yẹn máa ń lọ sí ilé ìwé, ó fẹ́ràn mi púpọ̀. Tó bá ti dé, èmi pẹ̀lú rẹ̀ lájọ ń yí kẹ̀kẹ́ kí kíní àgbà ríìmù kẹ̀kẹ́ òun, kò sí táyà nú ẹ̀, àmọ́ yí kí a lè yí láti bí ìdè Ṣàngó, kò síbi tá wàláhì ibi títì bá tọ́ dé Ìbàdàn bàdàn á yí débẹ̀, kì í sì rẹ̀ wá àti ẹ̀rán ti jẹun ní. Ìyá ọmọ tún wá máa wí pé Ṣẹ́gun ò ní wá jẹun látàárọ̀. Ẹ wo, ẹja gbóṣùbà ńlá fáwọn ọ̀yá wa, wọ́n gbìyànjú dání tó yẹ kí wọ́n ti fi ẹgbàá darí ẹ̀, wọ́n ti ya ẹyẹ half drawback. Ẹ bọ́mọ kan bá bọ́ mi dọ́rọ́ ẹ̀ wò ó sìn kábọ̀, torí mo ti jáwọ́ ọmọ bíbí ń sìn, ó ti tọ́gbọ̀n ọdún. Ṣé ń gbọ́ mi? Kí n má dènà pẹ̀lú ọmọ ilé, èmi pẹ̀lú ẹ̀ wá jọ lọ sí ilé ìwé. Èmi dágbére pé mò ń dá lọ lé kéwú ni o. Ń gbòkú díẹ̀ kàdé lé ìwé, Monday yẹn gba àlùwàlá, ó gbé tì síbì kan tí mi ò tiẹ̀ mọ̀ dàárọ̀ látòrí mi rí àlùwàlá mọ́. Ni mo bá bá a wọ ilé ìwé. Àwa wọ ilé ìwé yẹn, ibi tá a fẹsẹ̀ rìn ó pọ̀, ó jẹ́ o. Ẹ wo Mọ́kọ́lá sí Ẹlẹ́ta, ẹni bá mọ Ìbàdàn á mọ ibi tí mo wí. Ẹlẹ́ta nìbàdàn, à ń pè ibẹ̀ ní St John ló mú mi wọ̀. Èmi ò sì rí èèbó ju èyí tí mo máa ń rí tí òun àti bàbá mi máa ń wá sí ilé iṣẹ́ àwọn pé èyìnbó Catholic àwọn tó tún yàtọ̀ sí ti reluwé, torí àwọn ti reluwé máa wọṣọ ọṣẹ́ wá ni bẹ́tẹ́lẹ̀ ọṣọ gbọ̀ọ̀rọ̀ báyìí ni. Má jẹ́ tàn án jẹ Catholic òun wọ̀. Wọ́n bá ń pe roll call Monday, orúkọ ẹ̀ ti wà nínú ìwé, wọ́n pè é, ó dáhùn. Gbogbo wọn wọ́n dìde, wọ́n jókòó, èmi nìkan wá wà lórí ìdúró. Yàtọ̀ pé orúkọ èmi ò sí. Ìjọ yẹn ni wọ́n kọ orúkọ mi sínú ìwé yìí wípé, "What's name?" Monday. Kí ni bàbá ẹ̀ ń wí? Ó ní Ṣẹ́gun, wọ́n ń béèrè orúkọ ẹ̀ ni. Mo ní mo wá wò pé ṣé àlùwàjù ní kí n wí ni o àbí Ṣẹ́gun? Ìwọ ní ìwà wí o. Mo ní Ṣẹ́gun, mo ní Ṣẹ́gun. Wọn kọ́ ẹ, wọ́n ní kí lorúkọ bàbá ẹ̀? Mo sọ fún wọn. Àwọn bá ní kémi náà jókòó, wọ́n ti kọ orúkọ mi sílẹ̀. Nígbà tí wọ́n máa padà wá, táwọn òyìnbó yẹn máa padà wá, ó wọ́n gbé jọ́ọ̀gì kan wá, ó ga tó yìí. Wọ́n da tíì sí, wọ́n da ọ̀pọ̀lọpọ̀ mílíkì sí, wọ́n da ṣúgà sí, wọ́n wá gbé pálí Oxford biscuit. Wọ́n wá kọ́kọ́ fún wa ní mẹ́rin. À ń béèrè àníyàn bọ̀.
Wọn ti kọ́ wa ní kankan o. Àkọ́kọ́ fìyẹn dénú ná, mo mu tí yẹn ṣe mọ̀. Ọlọ́run jọ kó má fìyà jẹ wá. Èyí tá à ń là kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ á fi sọmọ ní ẹ̀pọ̀n àgbo mẹ́ni kò lè já, gbogbo ẹ̀ ní ó padà dá láti Èdùmàrè. Wọ́n tún gbé round kejì wá, mo tún dà á. Wọ́n wá ní round kejì tí wọ́n gbé wá yẹn àti gbọ́dọ̀ mú. Wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní ẹ̀kọ́ kan tá à ń pè ní catechism, ẹ̀kọ́ nípa Ọlọ́run Olódùmarè àti Jésù àti ìyá rẹ̀ Maria. Wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní gbogbo nǹkan yẹn lọ́rọ̀ kan ṣá. Nígbà tí máa fi lò bí ọdún 3, èmi bá ti ń sọ welcome, èmi ti ń sọ goodbye, èmi ń sọ what do you say, èmi ti ń sọ can I help you. Ẹ ńgbà mo délé tí mo bẹ̀rẹ̀ sí sọ òyìnbó, màmá mi ò lọ léèwé. Màmá mi ṣe à ń pè, ah, Ṣẹ́gun mọ̀ fi èbò. Ah, mo ní màmá mi, wọ́n ní ṣé àáfàá Lámídì ló ti yí padà, ló ti dẹni tó gbé èbò? Mi lè sòdodo fún wọn pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Mo kàn ń forí dáhùn pé mò ń forí acknowledge pé bẹ́ẹ̀ ni, kì í sì ṣe bẹ́ẹ̀. Tẹ́yìn ọba ọmọ Ọlọ́run, èṣù ni ó kọ́kọ́ mọ̀. Ẹ béèrè pé kí nìdí? Ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ má ní mo yà bara o. Ẹni tí ó mọ Ọlọ́run yóò kọ́kọ́ mèṣù. Reason tí ó fi mèṣù rèé: ńgbà ọmọdé bá wà kékeré, tó bá tọ̀ lé, ó wà nù ọ̀rọ̀ Ọlọ́run pé ìwọ ò gbọ́dọ̀ purọ́. Bó bá ti purọ́, gbogbo wa la believe pé ẹni tó bá ti ń purọ́, èṣù ni. Ṣẹ́gun ó tọ̀lé, mi ò tọ̀lé, aṣọ ló sì tutù yìí tó ṣẹ̀rí pé èèyàn tọ̀lé. Bó ti rí ńgbà náà nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí mi tẹ́ ti pọ̀ ọmọ ọdún kan tí mi ò ti ń tọ̀lé mọ́ bẹ́ẹ̀, tí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tó kù tí wọ́n ń tọ̀, àjọ máa ń kọ̀wọ́ rìn kọrin tọ́létọ̀lé ògo òdòdó fún wọn ni. Ilé ìwé Ìbàdàn yìí, lẹ́yìn ilé ìwé tí mo sọ pé mo lọ sí Àlàáfíà Institute, mo kàwé díẹ̀. Kíní kan wá ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn. Mo ti dé primary 3. Wọ́n wá ṣe ìdánwò kékeré kan fún àwọn, a lè pè ní ìdánwò náà, ẹ jẹ́ ká pè ní gẹ́gẹ́ bí ìṣe àwọn olùkọ́ sí akẹ́kọ̀ọ́. Wọ́n ṣe àwọn iṣẹ́ kan tá a pè ní ìṣirò. Àwọn tó wà ní kíláàsì yẹn, wọn ò mọ̀. Tíṣà àwọn afẹ́dójú tí wọ́n wá ní, ọmọ wo ló mọ̀wé tó dá ṣáṣáṣá? Tíṣà wa nọwọ́ mi sókè. Ah, mo tẹ̀lé wọn. Wọ́n ní iṣẹ́ tó wà lókè yìí, kí ni answer ẹ̀? Èmi kàn bọ́ sí díẹ̀ kí ni mo kàn rúùsù sàlẹ̀, mo kàn kó answer ẹ̀ síbẹ̀ ni. N bá mú ṣọ́ọ̀kì ilẹ̀ ká máa bọ́ ta wọn ẹ́ ń bọ́ lọ́lọ́. Ṣe ẹ rí ọmọdé yìí, kì í ṣe kíláàsì yín, primary 4 kọ́ ló wà, primary 3 rẹ, ó yẹ kójú tì í. Bí wọ́n ṣe bọ́rọ̀ ṣe dé ọ̀dọ̀ headmaster nìyẹn. Headmaster wa ní kí wọ́n pè mí wá. Wọ́n pè mí wá, mo lọ. Wọ́n ní case irú case kan ó wà níbí, ó wà níbí. English wà nìyẹn, yẹn ò tún ṣe ìṣirò. Wọ́n ní, "What is it now?" Wọ́n bá tún sọ fún wọn. Ah, wọ́n ní kọ́mọ ìwọ́n wà ní class one yẹn, ẹgbẹ́ sí primary 5. Ẹ kíyèsí nǹkan tí mo sọ, láti 3 sí 5. Wọ́n wá mọ̀ pé Ọlọ́run Ọba òun ló ní ìmọ̀ àti ọgbọ́n pẹ̀lú òye. Ẹni tó bá fẹ́ jọ̀wọ́ ara ẹ̀ lẹ̀ láti mọ nǹkan wọ̀nyí, á rí ìmísí Ọlọ́run ní ọ̀nà ìyanu tó pọ̀. Kò pẹ́ kò jìnnà náà, iṣẹ́ tún tàtàrí bàbá mi wá sí ìlú Èkó. Wọ́n tún gbé mi náà, ó tún dé Èkó ń bì í ní St. Peter's Blessed Primary School ni mo ti wá ṣe iṣẹ́ G2. Mo dẹ̀ yege dáárọ̀ làwọn gbàgbé mi léèwé yẹn o, torí mo jẹ́ àǹfààní púpọ̀ fún léèwé yẹn. Èmi ń gbá bọ́ọ̀lù fún wọn, mò ń sáré fún wọn.
Ìgbà tá a dẹ̀ ti ṣe tán, tí a ti yege nínú G2 wa, àtẹ̀síwájú. Mo tún bá ilé ìwé mi dé Premier College ní Yaba. Ó ti di Jíbówú something something sí. Nígbà tá a tún ṣe ení èjì ẹ̀ta ẹ̀rin àrùn bẹ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ sí. Mo wá wá sí Ahmadiyya College Agége. Ibẹ̀ ni mo ti ṣe HSC 1 and 2 kí n tó tàtàrí lọ sí university. Prelim ni mo bá wọ University of Ife. Ìrìn àjò mi náà nìyẹn, bẹ́ẹ̀ tí mi ò parí gbogbo ẹ̀ o, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí, mo ní àwọn òbí mi fẹ́ kí n jẹ́ doctor, ṣùgbọ́n the slightest thing nínú pé ká rí ẹ̀jẹ̀, èmi ò mi láì kẹ́kẹ́ máa rí ẹ̀jẹ̀. Mi ò kì í gba abẹ́rẹ́, mi ò sì lè fi gún yàn. So àti bá dé part four, àti mú àwọn ẹranko kan lọ sí lab tá à ń pè ní ẹ̀yà frog ni à ń pè ní òǹtó bí àkèré. A bá ti fi wọ́n sínú aeroform kìíní pupa kan báyìí, yóò gọ́ tọ́ ni àálà àfisẹ̀kọ́ ibi tá à ń bá ẹ̀kọ́ lọ yìí. Ṣé bá ṣe ń ṣe yìí, ẹ máa máa la òkú o. Bẹ́ẹ̀ mi ṣe gbẹ́ ṣe yà nìyẹn. Mo ti discover ara mi ti pẹ́. Kí n má purọ́ tàn yín jẹ, at the age of 12 mo ti discover ara mi pé I will surely become a musician. Mo bá kúkú yà sí ọ̀nà tí Ọlọ́run pè mí sí. Kò sí béèyàn ṣiṣẹ́ wòlíì, béèyàn ṣiṣẹ́ wòlíì yóò kọ. Èlíṣà gan kọ́ iṣẹ́ wòlíì lọ́dọ̀ Èlíjà ni. Èèyàn ń dédé bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ó máa ní ẹnìkan tó máa a lè má pè lọ́gàá, ẹ lè ní bí àwòkọ́ṣe, ṣùgbọ́n ọ̀dọ̀ ọ̀gá I.K. Dairo ni èmi ti mo ṣe wàhálà púpọ̀ kí n tó rí wọn, torí mo fìlú Èkó lẹ́ẹ̀bí nígbà táwọn òbí mi rí i pé ọmọ yìí ó fẹ́ ya létí lápá, kò fẹ́ gbọ́n tá à ń wí. Wọ́n sì ṣe meeting lẹ́yìn mi láì pè mí bẹ́ẹ̀ pé ẹni tí Ṣẹ́gun bá ti yà lọ́dọ̀ ẹ̀, ẹ má fojú lẹ̀ fún ọ, bó lè bí ń pa àwọn ẹ̀ gbọ́dọ̀ fún lóúnjẹ, bọ́ǹgbẹ́ngbẹ́ ẹ̀ gbọ́dọ̀ fún lómi, kódà ẹ má jẹ́ ó sùn lọ́dọ̀ yín, pé kò ní ká ẹ, irọ́ ló pa, yóò di dókítà nù lé. Lèmi náà bá ní ah, mo mà dúpẹ́ Ọlọ́run tó tètè fọ̀nà mi hàn mí o. Mo bá túlẹ̀ lọ Ìbàdàn pé ńgbà tẹ́ ẹ̀ bá rí mi, ilẹ̀ dá. Mo délùú Ìbàdàn, mo ń wá ẹni tí à ń pè ní I.K. Dairo kiri, torí instrument kan wà nínú instrument yẹn. Ẹ̀ẹ́mi àti ẹni tí ó tiẹ̀ ń play instrument yẹn lẹ́yìn ìgbà tí mo ti yí dáa kákọ́ iṣẹ́ tí mo tún ti dá wà láàyè ara mi. À ń pe ọkùnrin kan ní Bóńgò. Mo mà fẹ́ràn ẹ̀ púpọ̀. Kò dẹ̀ sí nǹkan mìíràn tó jẹ́ kí n fẹ́ràn ẹ̀, torí kíní tó ń lù yẹn ló jẹ́ kí n fẹ́ràn ẹ̀. Ẹni tí mo wé ti ṣaláìsí sí mi ẹ̀dẹ̀ ṣètò àti dárúkọ. Ah, ẹ gbọ́ mi dáadáa. Ọkùnrin tí a pè ní I.K. Dairo yẹn, àkàndá èèyàn ni. Ọlọ́run dìídì dání, ó sì fún lẹ́bùn tó pọ̀ tí àrírú ẹni bíi méjì, mẹ́rin, márùn tí a fún nírú ẹ̀bùn bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn ọ̀gá Délé Òjó wọ́n wà nílùú Ìbàdàn ńgbà náà. Àwọn onílùú oríṣiríṣiríṣiríṣiríṣi, wọ́n Káyọ̀dé Ìgè, gbogbo wọn wọ́n wà ní ìlú Ìbàdàn gbà yẹn, ṣùgbọ́n olúborí gbogbo onílù ńgbà náà ní I.K. Dairo. Mo wà lọ́dọ̀ wọn, mo sọ fún wọn pé mo fẹ́ ṣiṣẹ́ ìlú. Wọn níta lójú pé oní káàkiri, wọn ní tí bá dé Crisbo pé máa ń play ní ibi. Ọjọ́ orí ẹ yìí ó kéré, mo ti tètè jáde, so ojú ọmọdé ni gbogbo wọn fi ń wò mí. Ah, Ó ṣé orúkọ wo la máa pè ẹ́? Mo lórúkọ tẹ́ bá ti ń pè mí náà ni màmá jẹ́. Bóńgò yẹn lèmi tún fẹ́ gbọ́ bí kìíní ṣe ṣe pẹ́rẹ́rẹ́rẹ́. Nígbà tí mo jàjà rí ẹni tó ń lu kìíní yẹn, ẹ̀yìn ẹ̀ ni mo lọ dúró pé ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀, ẹni fẹ́ kọ́ṣẹ́ lù tó láìkì instrument ẹ̀yẹ ọkàn tẹ́ rí pé ọ̀nà ẹ̀ jìn. Ṣé nǹkan tó ṣáájú ọ̀gá wa ńgbà tó ọ̀gá kéde ẹ̀rọ dé tán ni wọ́n ní olóòmù mo ní bẹ́ẹ̀ ni mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ọjọ́ orí ẹ kéré láti ẹ jẹ́ kí n ṣe tí ẹni tí ń bá ṣe ẹ má jẹ́ ń kú. Ọlọ́mọ ó dà wàá ṣe, wàá ṣe, wàá ṣe. Bàbá yẹn lànà púpọ̀. Ẹ ṣé o ti jẹun? Mi ò tí ì jẹun o, ṣùgbọ́n kọ́ máa sọ pé kí n bọ́ta, mo ní mo ti jẹun. Ẹni tó ní hòtẹ́ẹ̀lì yẹn obìnrin ni tá à ń pè ní Crisbo Garden. A lè pè ní Crisbo Garden, Crisbo Garden ló ń jẹ́ bẹ̀rẹ̀, Crisbo Hotel ní àbámá pè é sí. Ẹni tó ní ti kú o, obìnrin ni. Ó ní látìgbà tó ti dé ọ̀dọ̀ wa ní bíbí aago 9 láàárọ̀, àwọn ọ̀rí kó mú oúnjẹ kankan sẹ́nu o. Obìnrin yẹn wá ní kí n gbé ráìsì àtẹ̀wà kí n jẹ. Ibi tí mo ti ń jẹ ni ọ̀gá ti mọ̀ pé irọ́ ni ọmọkùnrin yẹn pa pé òun ti jẹun. Mo ní wọ́n ń bi mí léèrè níjọ́ náà pé Ṣẹ́gun, ṣe bó ló ti jẹun? Mo ní kẹ́ ẹ máa lé mi bọ́ta ni. Ìyẹn ò ní kó máa sọ òótọ́ inú ẹ̀. Mo ní iṣẹ́ yìí jẹ mí lógún, bí n bá tiẹ̀ jẹun gan, tí tẹ́ bá ti fún mi láyè láti ṣiṣẹ́ yìí lọ́rọ̀ kan ṣá. Bí mo ṣe darapọ̀ mọ́ wọn ní nígbà náà nìyẹn. Mi ò lò pẹ́ púpọ̀ lọ́dọ̀ àgá Ike Dairo kí wọ́n tó pè wọ́n sí ìlú òkèrè pé kí wọ́n wá lọ ṣeré ní Kóńgò. Bọ́ọ̀sì ti lọ báyìí, kò sẹ́ni tí mo lè fẹ̀yìntì ńbẹ̀ mọ́. Mo tún já ọkùnrin kan à ń pè ní SL Atọ́lágbé ní Òkè Àdó ńbàdàn, wọ́n máa ń ṣe eré ní bíbá ẹ̀ àwọn ẹlẹ́mu. Mo ṣáà rí i pé wọ́n ní kẹ́ni kan ṣe gbórógbóró, lèmi náà bá yà ń bẹ̀. Mo ní ẹjọ́ ẹ̀ lè jẹ́ kí n máa bá yín. Wọ́n ní ẹni máa ṣiṣẹ́ ìyá lóye ẹ̀ gidi gan ni. Ó lè kọrin? Mo ní mo lè kọrin. Ó lè lùlù? Mo ní mo lè lùlù. Lọ́dọ̀ ọ̀gá Ike Dairo wọ́n ti kọ́ mi bí wọ́n ṣe ń lu clef, wọ́n ti kọ́ mi bí wọ́n ṣe ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti kọ́ mi ní tó gbogbo nǹkan yìí ni bí láàrin ìṣẹ́jú márùn márùn tí wọ́n ti fi hàn mí báyìí ni mo ti mọ gbogbo èyí ká. Ọlọ́run fún mi lẹ́bùn ìmọ̀ púpọ̀. Nígbà tí wọ́n á dọ̀ wọ́n wá ní èwo ni mo lè lù nínú? Mo ní kò sí ìtí mi ò lè lù. Wọ́n níbẹ̀ tí wọ́n ti lóluwa. Mo ní kódà mo ṣe ń gbọ́ wọ́n yí gbogbo àwọn ọmọ tó lù wọ́n lù dáadáa. Wọ́n wá dá orin kan, wọ́n wá ní kí n join wọn. Nígbà tí mo gbé orin yẹn, bọ́gà Tọ́lá gbé ṣe fọwọ́ dorí mú ní pé yé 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 yé, òun ti rí nǹkan tóun fẹ́. Ìgbà tó tiẹ̀ ní yé yé ṣe làyà mi já. Mo rò bí nǹkan ebi àbàmì kan ló ṣẹlẹ̀, èmi ò mọ̀ pé inú wọn dùn ni. Bá a ti ṣe tán báyìí, wọ́n fún mi ní sísì, torí owó tí wọ́n ń fún àwọn onílù ńgbà náà bíi tọ́rọ́ bíi kọ́bọ̀. Orí ọ̀gá mi àbó àwòrí àbó níbi tí wọ́n bá ti fi owó yẹn rìn ní orí. Wọ́n show appreciation pé inú àwọn dùn sí ni o, wọ́n sì fowó bó lórí. Ta ni ó kè sí? Kọ́lọ́ ṣàánú wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ nǹkan tí a fi ṣe ẹ̀kọ́ kọ́. Nígbà tí mo wà lọ́dọ̀ wọn, mo rántí pé a ṣe ẹ̀wọ̀n kan. Àdàbà dúdú balẹ̀ rúlé ọjọ́ ń bẹ lókè. Ee ọ mi mọ̀ tún mọ̀ torí èdè tí àwọn fi ń kọrin yẹn kò yé mi. Ọmọ kò pọ́nbélé lèmi, Yorùbá tààrà sí ni mo gbọ́. Àti wọn bá sàṣẹ ń gbè lèmi náà bá wọn ẹgbẹ́. Yàtọ̀ sí ìyẹn, àjọṣàwò mi kí n tó wá ṣẹ̀ṣẹ̀ wá darí wá sí Èkó. Mo fún wọn lẹ̀ ní Ìbàdàn, mo darí wá sí Èkó. Mo tún jọ yẹn lérò kan tá à ń pè ní Rose Adétọ́lá.
Mo join ẹ lẹ́yìn Rose Adétọ́lá, mo tún join M.A. Jaiyesimi. Lẹ́yìn M.A. Jaiyesimi, mo dẹ́gbẹ́ tọ̀dọ̀ mi sílẹ̀. M.A. Jaiyesimi yẹn, ó jẹ́ nìkan tọ́lọ́hún kẹ́ púpọ̀. Gbogbo àgbájọpọ̀ Ìjẹ̀bú àti Ìjẹ̀bú fẹ́ o, àti Ìjẹ̀bú Ṣàgámù o, àti gbogbo tó ṣàjẹrẹ́ mọ́ ni wọ́n pawọ́pọ̀, ni wọ́n tọ́jú ọkùnrin nípa ríràn lọ́wọ́ fún ohun èlò irinṣẹ́ eré tó ń ṣe. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ fàyọ? Ah, mi rò pé àwọn tá a tún ràn lọ́wọ́ bẹ́ẹ̀ lóde àsìkò yìí, wọn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Àfi ẹnìkan tí Ọlọ́run tún pọnmi àánú sí lójú, tá a tún rí ìrànwọ́ ẹ̀ nígbà tí èmi àti Ṣínà Adérépọ̀ nígbà náà, à ń pè ní Ẹmọlá Kazeem. Ṣé ẹ ti rí, èèyàn ò kì í rìn kó rí má mì, ṣùgbọ́n nígbà gbogbo ni mo máa ń díjọ́ ṣàdúrà. Ẹni tí mò ń mú yìí ti ṣe aláìsí o, Ẹmọlá Kazeem, mo ti wọ̀, ṣùgbọ́n nígbà gbogbo ni mo máa ń díjọ́ ṣàdúrà fún un, nítorí pé tí ò bá ràn wá lọ́wọ́ ní àsìkò tá à ń wí yẹn, kì í ṣe pẹ́ lómi ò ní ràn wá lọ́wọ́ o, ògo tá à ń wí yìí á dì mẹ́rí. Ó dẹ̀ lè ṣeé ṣe kásìkò náà kọjá ká má lè ṣe é mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo nǹkan tí a fẹ́ jẹ́ nínú eré ìlù, mo ti mú Dayọ̀ Kújọrẹ̀ mọ́ra, mo ti mú dókítọ̀ mọ́ra, mo ti mú Túndé Bàlíngà mọ́ra, mo ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ bíi ọ̀rẹ́ mi ńgbà náà, mo ti kó wọn mọ́ra, mo ti kó wọn sínú ẹgbẹ́ MA Jaiyesimi. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹ̀ǹjọ́ kan, wọ́n fẹ́ ṣe àjọ̀dún iléeṣẹ́ Dẹ́kà. Iléeṣẹ́ Dẹ́kà yìí dẹ̀ ni MA Jaiyesimi ń ṣe àwòṣe. Gbogbo irinṣẹ́ tí ọ̀gá wa Jaiyesimi ní, ó tó eléré 12 lò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n pòwe kan pé ẹni lórí ò ní fìlà, ẹni tó tún ní fìlà kò lórí. Ọ̀gá wa ní nǹkan, ó ní pètìpètì irinṣẹ́, ṣùgbọ́n kò ní ẹ̀bùn ohùn, kò sì mọ gìtá yìí náà dọ̀yìndọ̀yìn. Èmi jẹ́ nìkan tó wà factual, mi lè ṣe kí n má sòótọ́. Ẹ hàn pé àgbà náà là ń dà yìí, nta bá dẹ̀ sọ nínú òtítọ́, àwọn ọmọ wa máa dé bá, àwọn náà ní lè purọ́, wọn á máa bá òótọ́ nìṣó. Wọ́n wá ní eré tí owó tí a pa níbi òde kan tá a lọ, pé owó yẹn ò péye yẹn. Èmi sì lórí kíní kan, gbogbo ẹgbẹ́ tí n bá dé ni wọ́n máa ń fi mí ṣe captain. Captain náà wọ́n tún fi mí ṣe ní inú ẹgbẹ́. Wọ́n ní ìgbà tèmi dénú báńdì, àwọn àbúrò yín ní tó jẹ́ Jẹ̀bú ni wọ́n wà ní inú ẹgbẹ́, àwọn náà ni wọ́n ń ṣe owó, àwọn ni wọ́n ń kawó. Báwo lẹ́ ṣe wá máa bi àwa àjòjì léèrè pé owó kan ò pé? Nígbà yẹn, gẹ́gẹ́ bí ọmọdé, inú òdì òní bí wa o, inú kàn bí mi ni. Ọ̀gá ó ní ẹ̀ mo ti ń lọ, ah, Ṣẹ́gun, mo ti ń lọ, tó jẹ́ pé nínú àwo tá a ṣe, mo dá fún gedegbe tó kọ ní ọ̀dọ̀ mi ń bì ní wọ́n fẹ́ fi pò wá lọ sí ìlú ọba, tí wọ́n dẹ̀ sí send lẹ́tà wa àti kíní wa. Mo ní ìlú ọba ò jẹ́ àkọ́kọ́, èmi ti lọ nígbà tí mo wà lọ́mọ ọdún 9. Ẹ́ bẹ́ẹ̀ ni sister mi ti mú mi lọ, nítorí ẹ̀bà ya Ṣẹ́gun ni wọ́n ti dá mi padà wálé àtòtútù. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé Ṣẹ́gun fẹ́ràn ẹ̀bà o, torí ẹ lè máa pè mí ní Ṣẹ̀bà tẹ́ ẹ bá tún pè mí ní Ṣẹ́gun. Má jẹ́ kí n tàn ẹ́ jẹ, mo gbádùn ẹ̀bà púpọ̀. Èmi gan ló yẹ kó máa pè ní ẹ̀gẹ́, èyí tẹ́ ń pè ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́ ẹ̀gẹ́. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ mi? Bí ọ̀rọ̀ náà ṣe bó ṣe jẹ́ nìyẹn yà.
Tọ́ni kò sí rọ́ńbẹ́, torí pé ńgbà tí mo kúrò ní ọ̀dọ̀ MAJS ni mo lọ dá band lẹ̀ ni nígbà yẹn. Èmi, Dayọ̀, Ríkì, Dókítà Sábànà Adékúnlé, atapọ̀ àtàdẹ́gbẹ́ yìí lẹ̀. Aṣáwo kan gbà náà ní 1973, àkọlé àwo yẹn jẹ́ Kò Gbọdọ̀ Pa Fínáfíná. Àwo yẹn bí ìbá ṣe tàtó orí òṣàwo náà lóore ogun tó jà ó pọ̀ débi pé fínáfíná gan, Ọlọ́run ló ní kíkú má pa. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á ní ọ̀dà máa padà sílé, torí pé ẹgbẹ́ yẹn, nígbà tí ẹgbẹ́ yẹn ò ní ìrànlọ́wọ́ àlẹ́ni tá a lè ké sí, ẹgbẹ́ mà kú, ẹgbẹ́ kú. Ẹ̀mí náà ẹ̀kújọ rẹ o, ẹ̀mí ní Ríkì Yẹ̀kínní Oyèwọlé ló ń jẹ́ Ríkì, Sábànú Adékúnlé, gbogbo oníkálukú ọ̀fọ̀dàgbè ni. Àti ẹnìkan tí mi ò dárúkọ ẹ̀, ó ti ṣaláìsí ń sìn, Salome Ògúnlẹ̀yẹ tá à ń pè ní Arigidi. Àjọ wà ní 1973 yẹn. Gbogbo wọn wọ́n ya lọ sí ọ̀dọ̀ Prince Adékúnlé. Èmi ò tiẹ̀ mọ̀ bí tó ń ya, èmi náà mọ̀ wé mi pẹ́pẹ́ oúnjẹ máa gbé lọ jàre. N bá parí dókítà yìí, máa ṣe degree lórí ẹ̀, kájọ wa máa wo bẹ́ẹ̀. Ntọ́lọ́ ń bàtẹ́ kọ kò ṣe yí padà. Jẹ́ mọ̀ pé ó kù ọ̀sẹ̀ 2 kárí zoom nígbà yẹn ní Prince Adékúnlé wá tó ní ẹjọ́ òun béèrè ẹnìkan tó ń jẹ́ Ṣẹ́gun Adéwálé. Èmi dẹ̀ ń gbé ní Olúrìndé, ibẹ̀ mo ti mú lórí ẹbí. Ó dùn mí pé kò sí níbí, so ìbá lè jẹ́rìí sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Làbá wò pé ọ̀nà owó la lè gbé kíní ìgbà kìí lẹ̀. Wọ́n ní àwọn béèrè Ṣẹ́gun Adéwálé. Brọ́dà mi tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, à ń pè ní Bàbá Dayọ̀. Kò sẹ́ni tó ń jẹ́ Ṣẹ́gun Adéwálé ń bí. Inú tiẹ̀ ń bí yẹn pé ẹ fọmọ yìí lẹ̀, kí ló dé? Ó ṣe jẹ́ gbogbo ìgbà tó bá gbègbèsè àti padà sí ilé ìwé ni ìdíwọ́ máa ń wá. Wọ́n ní ẹ jọ̀ọ́ má bínú o, ohun tó lè ṣe lóore láti torí ẹ̀ wá o. Kódà àwọn náà wá lo ti Yorùbá pé kódà àwa gbọ́ pé olórin ni adẹ̀fẹ́ gbéṣẹ́ fún ni. Àbá jẹ́ pé ṣe lè fẹ́ gbé fún ó wà nílé. Ni wọ́n ti pè mí jáde nìyẹn, lèmi náà bá yọjú sí wọn. Ẹ ǹlẹ́ sà o, mọ̀tá èmi ni wọ́n ń pè ní Prince Adékúnlé. Mo ní ẹ ǹlẹ́ sà, ẹgbẹ́ mẹ́ta sà, mo dọ̀bálẹ̀ mo kí wọn. Nítorí ẹni a ṣe wà, a fẹ́ kí o darapọ̀ mọ́ wa, kí o wá máa compose orin fún wa, kó o dẹ̀ jẹ́ captain fún wa, kó o dẹ̀ máa arrange orin, kó o dẹ̀ tún máa lo octave. Wọ́n ní iṣẹ́ mélòó ni? Wọ́n ní iṣẹ́ mẹ́rin ni. Mo ní iṣẹ́ mẹ́rin ni. Èmi ò ṣe orin mọ́, ṣùgbọ́n on one condition, tẹ́ bá lè san 10,000, mo lè gbé àbá mi kí n shift ẹ̀. A ti yé ẹ̀gọ́ tí mò ń sọ yìí. Ṣe rí wọ́n ní Ṣẹ́gun wá sáré lọ sí Mùṣín fún mi. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé kò sí bí owó ọkọ̀ Mùṣín sì lè wọ́n tó lásìkò tá a wà yìí, wọn ò ní gbà ju ₦800 lọ. Tèmi wá sọ fún oní ẹni tó fẹ́ràn mi iṣẹ́ pé tẹ́ bá lè fún mi ní ₦10,000 ni màá lọ sí Mùṣín yẹn, torí ọkàn mi ò tiẹ̀ lọ sí Mùṣín tó nítàn wá já mi ń tàn mọ́ tó ní bó bá jẹ́ pé 10,000 yẹn ni ó kéré nù iṣẹ́ tọ́lọ́ máa ṣe owó rè. Bọ́lọ̀ náà ti jẹ́ ń jẹ́ náà nìyẹn. Wọ́n kó owó wá níjọ́ karùn-ún o, bó tilẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀ kan ni mo dá fún wọn, wọn ò jẹ́ kó pé wọ́n kó owó wá. Aláfún mi pé owó royalty ìyàwó ni wọ́n kó wá, torí pé ẹni tó bá ti ṣe rí ló lè Mọ ìtumọ̀ nǹkan tí à ń sọ yìí. Mo gba owó yẹn. Yàrá pé irú owó bẹ́ẹ̀ ẹ aka ẹ̀yin náà ti pé ₦10 ni ó ló ga jù nínú owó tí à ń ná nínú ẹ̀ ní àgbà náà. A bẹ̀rẹ̀ sí ka sílẹ̀ sílẹ̀, aka 5 5 naira, aka asaka títí tí ilẹ̀ fi ṣú, 10,000 ilẹ̀ ṣú sí díẹ̀ náà ni wọ́n sá sanwó yẹn fún mi náà. Bá di báàgì mi pápápá, mo tẹ̀lé wọn níjọ́ kẹrin àdẹ bẹ́ẹ̀ tí wọ́n ṣèdánwò àkọ́kọ́ fún mi pé dídé lóde yìí o, àwa máa ṣe practice. Mo ní ẹ ṣe practice bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́kẹ́ kí n rí. Wọ́n ṣe é, wọ́n ṣe lọ lọ́wọ́. Ẹ arákùnrin, ìwọ dìde máa lọlé. Ẹ arákùnrin, ìwọ dìde máa lọlé. Ẹ arákùnrin, ìwọ dìde máa lọlé. Ah, dìde máa lọlé. Ọ̀gá dẹ̀ sọ fún ọ pé ẹni tí mo mú wáyé tó bá sọ pé kó máa lọlé, no question o, aláwọn ò ní bá ti ń jẹ́ o, ẹ tètè yá dìde o. Ẹ Ọlọ́run ló mẹnu ẹni àṣẹ wà. Wọ́n bá ní àwọn ń gbọ́ fìrìfìrì kan o pé wọ́n ní Sunny Adé ó ya wèrè. Mo ní Ọlọ́run ò ní jẹ́, kò tí ẹ̀ lè ya wèrè náà. Ẹni bá ti sọ bẹ́ẹ̀, ara ẹ̀ ò yá. Ẹ wọ́n ní nítorí náà kọ́ àwọn tó máa kọ́kọ́ ṣe ní láti debunk story pé kò rí bẹ́ẹ̀. Ó ṣe á jẹ́ pé ọ̀gá ò ya wèrè ni ẹ máa kọ́kọ́ fi ṣe ẹ iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, torí àwo mẹ́ta ní orí 10,000 yẹn o, kò sì gbọ́dọ̀ yege o. Mo bọ́ sínú yàrá, mo ní Ọlọ́run, ní àsìkò náà tó. Wọ́n ń béèrè pé ṣé wọ́n ló rán mi iṣẹ́ àbí wọ́n kọ́? Ọ̀yá wa dáhùn sọ̀rọ̀ náà ń gbọ́. Wọ́n ní lágbájá, àwa mọ̀ pé kó yá, ó yá gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Bí mo ṣe sùn jọ yẹn, bàbá mi kan wá, ọ̀rẹ́ mi ni, òyìnbó ni, ó kọlà, òyìnbó gidi ni ó kọlà. Òun ló máa ń kọ orin fún mi. Tó bá sì ti kọ orin yẹn fún mi, mi kì í gbàgbé tílẹ̀ máa mọ́. Èmi náà yá agbọ́nlẹ̀ àgbẹ̀ orí tí ó jọba wò ní kú lọ́mọdé, ẹ lọ́mọ yìí sẹ́yìn èèyàn mi, ohun tó lúwa bá ti kọ́ kò sẹ́ni tó lè yí padà. Ẹ̀dá ayé ẹyẹ sọ̀sọ́kúsọ, ẹni a bá ti rí gbámú tó bá sọ pé sàn ní ṣe eré, ẹni a bá ti rí gbámú tó bá sọ pé sàn ní ṣe eré, ìgbà yìí la ó fẹni sàn sófin fáwọn ọlọ̀tẹ̀ tó kù lẹ́yìn kí wọ́n lè ṣẹ́nu fẹ́mfẹ́m, fáwọn ọlọ̀tẹ̀ tó kù lẹ́yìn kí wọ́n lè ṣẹ́nu bó ṣe. All right, àwọn tí à ń wí yìí, nígbà tí director Ìbùkún Orísun yìí tó gbọ́ ọ̀rẹ́, ah, Prince ó wà náà rẹ̀, ọmọkùnrin yìí rímù wòwe torí Ìjẹ̀bú ni, bẹ̀ẹ̀ kì í sọ Ìjẹ̀bú o. Wọn ò fẹ́ kí n understand nǹkan tí wọ́n ń sọ mọ́ ọ̀dẹ̀ mọ̀ pé kò séde tọ́lọ́run ò gbọ́ o, bàbá ń gbọ́ tèmi àbí o. Èmi ti ká gbogbo nǹkan tí wọ́n sọ, tó o bá jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ, ó parí. Original composer ni ní ebe òní àná lóde adẹ̀ tí wọ́n máa wípé ọ̀sẹ̀ 3 sígbà tá a wáyé, ah, Ọlọ́run fi di, Ọlọ́run dídí fi rẹ́lẹ̀. Wọ́n bá ní studio yá lọ́la. Ah, mo wọṣẹ́ ní àná, ayẹyẹ compose orin lẹ́nu ẹ̀ tún ní studio lọ́la. N bá pe àwọn mẹ́mbà, ẹnìkan máa dárúkọ, Àjọwọ̀ Agùn, òun ló ń kọ ohun bass. Ṣẹ́sìn ìyẹn ti ṣaláìsí. Ọlọ́run bá mi forúkọ gbogbo àwọn tó ti lọ. La bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ẹ̀ láàrin wákàtí 4, Ọlọ́run ti fún wa mọ̀ bó ṣe ń di ní aago 7 láàárọ̀ ọjọ́ kejì àti wà ní stúdíò. Tí n bá sọ kínní kan fún yín, ṣé kò ní yà yín lẹ́nu? A máa lọ ju 1 hour lọ àti ṣàwo. Ọ̀gá ní níjọ́ tóun ti ń ṣe àwo kò yá òun bẹ́ẹ̀ rí láyé, torí àfikún pé méjì fáfàfáfàfà àti parí ẹ̀. Nígbà tí dàrẹ́tọ̀ wípé ẹ̀ aago 12 lù o, kàn wá lọ gbọ́ kínní, wọ́n ní àwọn tó ṣàwo wọ́n ti wákàtí kan ni wọ́n lò bí wọ́n dẹ̀ ti lọ dé. Ẹ ọmọkùnrin pupa, ẹ wo ọmọkùnrin yẹn, iṣẹ́ ni o. Ẹ ó ń bi àwọn ẹnjìníà pé Àwọn náà ni mo ní kí n béèrè. Ah, iṣẹ́ ni ẹni tá a bá ti mú òun àti Ṣínà, ó parí, ó parí. Ọmọ kan wá lóhun lẹ̀ ń bẹ̀ dùrùgbà lóhun yẹn, àjọwò ni wọ́n ń tọ́ka sí o. Gbogbo everything Ọlọ́run ṣàṣe kò sì déédéé. Lẹ́yìn ìgbà yẹn, a tún ṣe àwọn àwo, a tún ṣe àwọn àwo wo. Ah, ẹ jẹ́ kí n pè ní 1975. Ìgbà yẹn ni a ṣe àwo ọmọ níyì ọmọ nídẹ ọmọ làṣẹ ìdè tó bá dalẹ̀. Èmi tèmi kọ́ o, lọ́dọ̀ Prince Adékúnlé ni o. Láti ìgbà yẹn ni ìmísí ògo yẹn ti ń mí fúkẹ́ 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 fúkẹ́, kó tó di pé àwa dá ẹgbẹ́ lẹ̀. Nígbà tẹ́mi àti àwa àti Prince Adékúnlé a lọ sílùú ọba ní 75 yẹn, 1976 pàápàá a tún lọ sílùú ọba yìí náà ni. Nígbà tá a dé ní 76 yẹn, ibi tẹ́mi ti ń kíyèsí pé ayé wà nìyẹn. Adé afẹ́ gẹ́gẹ́ bí captain, mo ti sọ fún àwọn, a máa ṣe rehearsal ní ọ̀la o, oníkálukú ti ready. Ọ̀gá kan ní kò sí rehearsal kankan yọrí. Captain, àjọṣepọ̀ mi pẹ̀lú ẹ̀ ò sí mọ́, máa lọlé. Àbí ẹ̀mí ò tí ẹ̀ kọ́ bí ara sí ṣe ni mò ń gbé speaker jáde ká plug. Mo tún gbọ́, captain ó gbọ́ ni mo ní má tó nǹkan kan ń bẹ̀ yẹn o má. A máa pè kí ni lówó ìwọ̀n àdáró nù tó lọ́rọ̀ kan ṣá má jẹ́ ń dáwó náà. Bí ìpínyà ṣe wá dé nìyẹn. Wọ́n fún èmi ní ìwé gbélé ẹ̀, wọ́n fún àwọn mélòó kan náà ní ìwé gbélé ẹ̀, wọ́n fún Ṣínà ní ìwé gbélé ẹ̀. Àdèjọ wà ní wọ́n fún ní ìwé gbélé ẹ̀. Ṣùgbọ́n nígbà tí èmi pọ̀ ńbẹ̀ tí mo tún ṣa kínní yìí jọ kó dodidi, àwa ṣe hallelujah ọba òkè, àwa máa sọ pé bí Ṣínà ṣe dé nìyẹn. Ṣínà wá ń jẹ́ kí n rí òdodo kan pé ẹ̀gbọ́n mi ní ẹ̀ àṣírí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí o. Ó ti pẹ́ tí ọ̀gá ti fẹ́ set wa up, kò kàn mọ́ bó ṣe lè ṣe ni. Bóyá ni kì í ṣe pé wọ́n tan ọ̀gá pé kó lè wà dànù o. Wọ́n níbẹ̀ tó bá jẹ́ pé yẹn, Ọlọ́run wà lókè o. Wọ́n tan ọ̀gá kẹ̀. Ọ̀gá kì í ṣe ọmọdé tí èèyàn lè tàn pé ṣó máa lóun mọ ọ̀tún yàtọ̀ sósì ni. Èmi ò lè rẹ́ni tó ràn mí lọ́wọ́ iṣẹ́ mi kí n lè dànù o. Kí ló fẹ́ kí n máa jẹ́? Bọ́rọ̀ yẹn ṣàṣekú mú bí dòdò ẹ̀fọ́ ńgbà náà ni tèmi àti Ṣínà wá dá ẹgbẹ́ sílẹ̀ tá a ṣe hallelujah ọba òkè yà wá. Ibẹ̀ yẹn gan ni orúkọ yẹn ti wá fẹ̀ yan kan tán. Ọ̀dọ̀ Prince ní kí n pè pé lóòótọ́ a máa ń ríra, ọ̀rọ̀ sísọ deeply kò pa èmi àti Ṣínà pọ̀. Táwa bá ń ṣeré ńgbà tí mo dá ẹgbẹ́ lẹ̀ ní 1973 yẹn, Ṣínà máa ń wá sí Mayflower, á ta àkúlà, á ṣe á ti retí á lọ. Bẹ̀tí ńgbà tí mo dọ́dọ̀ Prince Adékúnlé, ó dàbí pé kéèyàn ti gbé ẹ̀tù sílẹ̀ báyìí kó wá fi ìsáná sílẹ̀ gbámú ní gbogbo ayé wá rí i pé àárín àwọn méjèèjì yìí ó mà lágbára o. Kí má tàn yín jẹ, bá a ṣe wà náà dọ̀la nìyẹn o. Iná ìfẹ́ yẹn ò jájú rẹ̀ yìí. Bàbá Adánrí kì í gbórí sókè láì jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ó mọ̀ sí i. Kò tí ì yé yín sìn, torí orí ẹ̀ àlàwà yẹn àgbọ́dọ̀ mẹ́rin gbọ́dọ̀ la òwe yẹn délẹ̀. Kò tí ì yé yín sìn. Níbẹ̀ yẹn ni ìfẹ́ yẹn ti lọ sókè gidigidi gan, tá a wá fi wá dá ẹgbẹ́ yẹn sílẹ̀. Tá a dá lẹ̀ ló wá di pé Láti ẹ̀ tó dá ẹgbẹ́ yẹn sílẹ̀, Ṣínà wá láti Market Street ní ẹ mọ̀ bí tí Market Street wà ní Èbúté Mẹ́ta. A wá sí area Ayédèrè. Èmi náà kí mọ́tò mi mọ́lẹ̀, ìjàpá mò ń lò fúrúrú, mo ti dé Market Street. Ìfẹ́ yẹn pọ̀ débi pé wọ́n á bá wa bọ ìgbín, wọ́n á dé, wọ́n á ṣe everything. Èmi pẹ̀lú Ṣínà nìkan la máa jókòó. Ẹni bá kọsọ̀ ẹ̀ bá wa ń bẹ̀, wọ́n máa jẹun lọ o, torí àwa ò mọ̀lá tó wó kọ́ ń gbà náà. Ọlọ́run ṣàṣe gbogbo ẹ̀ fún wa ní jọ̀ọ̀jọ̀, kò sí wọ̀ọ̀wọ̀. Látìgbà yẹn nífẹ̀ẹ́ yẹn ti ṣe ẹni méjì tán bá ń jẹ tó ara wọn, ìfẹ́ yẹn á ti lọ ga jù. Tá àwọn àwo tá a jọ ṣe pọ̀ ń lọ bí káká pè ní 10 ṣá. Ṣùgbọ́n ìpínyà dé nígbà tí àbúrò mi pè mí sákìyèsí pé ẹ̀gbọ́n mi ò ní owó tí wọ́n ń fún wa yìí ò kò bó bá pè yín kò pè mí o, kò tí ì yé yín sìn mí ìdẹ̀rù pé wọ́n lè farada mọ́ ṣé náà ni ẹ̀ níjọ́ yẹn náà tí a fẹ́ dúró tí wọ́n ń wí pé ká wá sáìn ìwé, ó ti gbàgbé pé mò ń sọ pé ká máa sáìn ọdọọdún, ṣùgbọ́n ó ní ọkùnrin ó lè yọ ojú ẹ̀ fún èmi, àpọ́nlé náà ni kò sẹ́ni tó lè yọjú ẹ̀ fún kí ló fẹ́ máa fi ríran. So pé ká sáìn ọdún 10 tó wù yẹn pé ó máa ọ̀dà. Èmi dẹ̀ ń kìí ṣàkíyèsí kinní kan pé à ọkùnrin yìí ń rorí gẹ́gẹ́ bí oníṣòwò, ṣùgbọ́n ìwọ òun sọ̀rọ̀ bí onílù, torí ọdún wọn èmi rí àdéhùn yẹn sí lifetime agreement, ṣùgbọ́n wò kákún gẹ́gẹ́ bí ìfẹ́ tí ọkùnrin yẹn ní sí, àti pé ọkùnrin yẹn fúnra ara ẹ̀ tá à ń pè ní ẹ̀mọ́ lákàtí, ó ti fẹ́ dá Ṣínà lókòwò eré tiẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé létà létà ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀. Àṣé òun kan tó fa okùnfà tí ọ̀gá fi Prince Adékúnlé fi lé wa lọ nìyẹn. Ìdẹ̀yìndẹ̀yìn lèmi ṣẹ̀ṣẹ̀ rí òdodo ọ̀rọ̀ yìí o. Àtẹ̀gbọ́n ọgbọ́n ìjàkùmọ̀ kò tí ì yé yín sìn tó ti gbọ̀nsẹ̀ tán tó wá nùdí bẹ́ẹ̀ gan ni a lè pé o. Àbúrò mi wá ń ṣàlàyé fún mi pé à ẹ̀gbọ́n mi ní ẹ̀ à ọ̀gá dìídì ṣe iṣẹ́ yìí ni ká lè mo ní ọ̀dàdà ní ọ̀gá dìídì ṣiṣẹ́ yìí, ọ̀gá dìídì ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí a bẹ̀rẹ̀ wọn ò jẹ́ kójú tì wá, ògbó yíyọ bẹ́ẹ̀ tá a bá máa ràn yàn lọ́wọ́ ká kúkú ràn lọ́wọ́ délẹ̀ délẹ̀ ká ṣètò Ọlọ́run. Òun láti bá ọ̀rọ̀ yìí débì kan nísìn, ìwọ ń sọ pé ó ti sú ẹ. Kódà nígbà tó lọ, èmi nìkan ni mo kù nílé iṣẹ́ yẹn. Àwọn gbèsè díẹ̀díẹ̀ tí wọ́n ní ajẹ́ wọn kúkú jẹ́ kárí ìwé, wọn jẹ́ kárí nǹkan kan, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lójú Ọlọ́run tó èmi kàn ń ṣiṣẹ́ yẹn nìṣó ni kódà èmi á set gbogbo àwọn gbèsè tí, ṣùgbọ́n Ọlọ́run bá wa ṣe, ojú ò ti wà. Àwọn nǹkan kan wà ń bẹ̀ tó dásìkò kan tó bá Ṣínà lẹ́rù tí wọ́n pẹjọ́, wọ́n ti ẹ̀kọ́ mi sínú kéèsì ọ̀hún gan pé à ẹ̀ no nǹkan tí wọ́n mú ìwé ẹ̀ wá láti pàǹtí ńgbà náà ni pé wọ́n ní date báyìí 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 ẹnìkan wọ́n rí ìwọ àti ẹnìkan tí ẹ dènà de Ṣínà, ẹ wọ́ bọ́lẹ̀ nínú mọ́tò ẹ ti mo ní ọjọ́ tẹ̀ ń mú yẹn, ẹ wo owó yín dáadáa o, torí ọjọ́ tẹ̀ ń mú yẹn èmi wà ní Ọ̀yọ́, mò ń play o. Òun play kẹ̀ ó ní ẹ̀ òun lọ play ó ní ẹ̀. Tí a bá wá béèrè tí yóò bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, nígbà tí wọ́n ṣe wádìí wọ́n rí pé mo wà lẹ́rù, wọ́n wá ní ṣé ọkùnrin duplicate ara ẹ̀ ni, torí that time that moment of that very particular day tí òun sọ yìí, tọkùnrin wà ní Ọ̀yọ́ yẹn tó dẹ̀ pé táìmì yẹn kan náà ni wọ́n dènà yẹn tí wọ́n wá bí tọ́rọ̀ yẹn ti fẹ́ jù nìyẹn pé wọ́n bá wa dá sí ní pàǹtí, ṣùgbọ́n wọ́n ṣe ní kí wọ́n pè mọ́ wá, tèmi yọjú sí pàǹtí ibi kéékèèké kan Ló máa ń ba jẹ́ ọ̀rẹ́ méjì jẹ́. Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì, mo ní ó pọ̀ gan. Bí ṣíṣà ṣe fún rí mi báyìí, ó fọ̀ mọ́ mi ní tá a bẹ̀rẹ̀ sí kí sí ara wa, ọkùnrin sọkùnrin àṣegé o, ìfẹ́ tá a ní ni o. Ọ̀gá àwọn ọlọ́pàá yẹn, tó bá yẹ pé ó ní àtòrí àbí blálà ní àná ṣégè sí wa láà pé ẹ wá, ẹ̀yọ́ ọmọ wọ̀nyí, ṣé ẹ rò pé eré ni àjókòó bí tá à ń ṣe ọ̀rọ̀ mọ́dà lẹ́yìn wá ń ríra yín lẹ́ ń dé. Ṣé náà jẹ́wọ́ fún wa, kò dájú pé ọkùnrin wà lára wọn, ó lè rẹ́ni tó fẹ́ pa ẹ̀kọ́ òdì mọ́. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí. Ó ti lọ sí ọ̀dọ̀ Chief Abọ́dẹrìn pé ibi tí èmi àti kejì mi wà, wọ́n fìyà jẹ wá nǹkan kan. Àbúrò kejì mi ló wà ń bẹ̀ tó lóun fẹ́ parí àdéhùn pẹ̀lú, torí kí wọ́n má máa wọ́ wa sọ́tún sósì. But nǹkan tèmi náà ṣe ń gbà yẹn ni pé níwọ̀n gbà tẹ́nìkan ti opted out, agreement yẹn kọ́, ó ti bàjẹ́. Ẹ kò tí yìí ń sìn pé wọn ò ní lè fi ipá mú èkejì mi ṣe anything kankan mọ́. So mo máa ń pè sínú ọ̀rọ̀ yìí ò fà pé ò lọ sí kínní. Ẹ káyìn fòye gbé ṣé nígbà tí àwọn méjèèjì pínyà ní 1979, àwọn tèmi kọ́kọ́ ṣe, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ẹ wá wọkọ̀ tuntun yẹn ló yẹ kí n kọ́kọ́ ṣe náà. Àwo tí mo ṣe nígbà yẹn, gbọ́rọ̀ mi ròye dákun bàbá o má jẹ́ ń tẹ́, gbọ́rọ̀ mi ròye dákun bàbá o má jẹ́ mo ṣe láì, àwo tí mo ṣe nìyẹn. Mo tún ṣe kejì lé iléyá, mo tún ṣe kẹta, láyé lọ́run kò sẹ́ni bí Jésù. Mo tún ṣe kẹrin, kí ni a ti ń pe nọ́mbà yìí? So mo ti ṣe àwo bíi mẹ́jọ kó tó kan ẹ wá wọkọ̀ tuntun. So ìjà wo ni ṣé pé reason tí ó tiẹ̀ fi lè jẹ́ pé ìjà ò lè ever wáyé láàrin èmi ti Ṣínà, nítorí pé kò sẹ́ni tó rí Ṣínà tó mi, kò sẹ́ni tó rí mi tó Ṣínà. So àárín yẹn láyé láyé níbí, with all respect to all journalists or kò sí gbogbo àwọn èèyàn náà pé ah, ó láti jẹ́ pé ìsídà kò jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ni, ìsíjà kò jẹ́ pé láyé ń bí obìnrin ò lè dájà lẹ̀ láàrin èmi àti Ṣínà, torí ẹni tó bá wù mí kì í wù Ṣínà, ẹni tó bá wù Ṣínà kì í wù mí lóbìnrin ni o. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe rí ní ọdún yìí, ẹ jọ, mo fẹ́ bi yín léèrè kinní kan. Ẹni tẹ́yìn ò àti ẹ̀ ò bá ṣe mọ́, ṣé ẹ lè fi sí orí handset? Ẹ tẹ́ni àti ẹ̀ tẹ́ ẹ bá jẹ́ pé dúkùú àti aṣọ àbí kankan lówó kò ní sí mbẹ̀. Ọ̀dà tá a bá ṣètò yìí tán, màá ní kẹ́ wo orí kínní, ẹ rí Shina Peter, ẹ tún rí SSP. Ní ọdún yìí nìkan a sì bára wa sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹrin. Tá a bá ṣe program tán, ẹ pè lẹ́yìn iṣẹ́ ní, ǹjẹ́ ẹ̀yin àti Ṣẹ́gun Adéwálé tiẹ̀ sọ̀rọ̀ lọ́dún yìí? Á ní ẹ̀ bottom line, bottom èmi ẹ̀jẹ̀ ẹni bá ti ń wá lọ sí Kútọ́nù. Òótọ́ ni, òótọ́ ni, ọwọ́ tó ń dunni a kì í fi sábẹ́ aṣọ. Òótọ́ ni, n tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo jẹ́ nìkan tí ò fi bẹ́ẹ̀ kúndùn yùnkẹ́yùnkẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan táwọn dókítà sọ fún mi, wọ́n ní ẹ ti abstain jù. Nígbà tí ìyàwó mi ṣe aláìsí ní 2018, mi ò bá Kó tó gbà yẹn, mi ò bóbìnrin sùn. Gbà lẹ́yìn ìgbà mi tún bóbìnrin sùn. So kìíní yẹn wá, ó wá di prostate. So prostate, kí ni wọ́n ń pè ní prostate? Wọ́n ní ẹ̀yin ọmọ tó mọ prostate. Mo ní mo mọ̀ tó mọ̀ ẹ pé ìsétọ̀ ni. Àwọn ní kílẹ̀ tó wá ń bu wá fún. Mo ní kò lè ṣe mí ni mo ṣe sọ. Ah, ó ṣe yín, ọ̀rẹ́ wa, ó ṣe yín. Ọ̀dà bó ṣe wá ṣe kí ni, kò sọ́nà méjì o, ẹ máa operate ẹ ní o. Wọ́n dẹ̀ operate ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi tí mo wà láyé, tí mo wà láàyè yìí, mo ń fi ògo fún Ọlọ́run Olódùmarè, ọba tí mi ní yé fọpẹ́ fún títí tí ń fi padà wá bá, torí pé àwa bíi 9 sí 10 la wà ní ward. Èmi nìkan ni mo jáde láyé àtàlàáfíà ń bẹ. Gbogbo àwọn tó kù, ó yé wa, kò sí iye yín sìn wọn ò yé, torí pé wọ́n tó sọ operation yẹn fún mi, wọ́n ti ń sọ pé 50-50 ni o, 50-50. Mo ní 50-50 ní kíni? Ṣé owó tí màá san àti tẹ́yìn máa mú? Wọ́n ní ó ṣeé ṣe kẹ́ ẹ wà láyé, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má sí láyé. Wọ́n tó bá yẹ pé ti kú, a kì í dẹ́rù kú wa irú àwa yìí. Kò sí iye yín sìn. Ẹ ọmọ yín dà? Gbogbo àwọn ọmọ mi tí mo pè ń gbà náà, kò sí kankan tó yọjú. Ìbẹ̀rù pé dádì àwọn máa lọ sáyìn fún pé tó bá kú, ah, nígbà tí kì í ṣe ìyàwó kan, tí kì í ṣe ìyàwó méjì, ìyàwó mi ń lọ bíi mẹ́ta. Kò tí yẹ yín sìn. Ọmọ ta ni wá fẹ́ sọ pé èmi ni mo sáyìn pé tó bá já sí kú fún dádì ló mú wọn sá o? Kò sí nǹkan mi o, ṣùgbọ́n ẹgbẹ́ ìwé wá, ṣé bẹ́ẹ̀ mi tèmi ni bí kì í ṣe tẹlómi ọ̀tọ̀ bọ̀wé. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ onílù, Ebenezer Obey, Ṣínà gan ló ṣiṣẹ́ púpọ̀ tó pọ̀ nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Òun ló ń sọ fún wọn pé, ah, ẹ má jẹ́ kí ẹ̀gbọ́n mi kú o, ẹ má jẹ́ kí ẹgbẹ́ ẹ má kẹ́ ẹ lè mọ bí àárín wa ṣe rí. Ẹ bí mi léèrè ọ̀rọ̀ débẹ̀ bẹ̀ tèmi ń sọ síwájú àti síwájú sí ni. Ọ̀gá Sunny Adé, ẹ Délé Abíọ́dún, ẹni tí a fi ṣe agbátẹrù president ẹgbẹ́ onílù tó jóbìnrin, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo wọn pátápátá collectively, kò sí ìtó sásẹ́yìn. Wọ́n ju owó síbẹ̀, wọ́n dẹ̀ ṣe operation yìí, wọ́n dẹ̀ wà successful. Mo dẹ̀ jáde láyọ̀ àtàlàfíà. Abẹ́rẹ́ nǹkan títí kan títí mi ò lè gbàgbé ọmọbìnrin náà. Bó bá jẹ́ pọ́kùnrin lọ́wọ́ ayé ni, best friend mi ní ìbàjẹ́ bẹ́ẹ̀, nítorí pé ojú obìnrin, ó dẹ̀ ti lọ́kọ. Anyway. Mò ń kọrin, mo sì máa tó ẹ wò, ẹ wá wò mí ní àgbájọ kíní àwọn kérúbù tá a fẹ́ ṣe ní on the 14, kò tí ì yẹ yín sìn, ní oṣù tó ń bọ̀. Ẹ tún bá mi wá sí Ọ̀yọ́ ní on the 21 lóṣù tó ń bọ̀ again. Ẹ bá mi nìṣó ní Awẹ́ ní on the 29 ní oṣù tó ń bọ̀ yìí náà ni o. Ẹ ṣé ńgbà tí n bá ní mi kọrin mọ́, táwọn tí wọ́n ti book mọ́, ẹ gbọ́, wọ́n lè lẹ́ẹ̀kọrin mọ́, ṣé ká gbowó wa dé? Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn omi tó ń bọ̀ ń gbóná fẹ́ ní o. Aspect aspect, má jẹ́ kí n tán yín jẹ. Ẹ ṣe rí iléeṣẹ́ tí ó ń jẹ́ Aspect, èmi pẹ̀lú wọn ọ̀rẹ́ ni wá, àti ń bá ọ̀rẹ́ wa bọ̀ láti pín ní ṣe. Àwọn náà ṣe dẹbẹ nígbà tí mo ní mo sì kéèyàn o. Wọ́n sọ owó, nítorí owó táwọn dókítà gbà kì í ṣe owó díẹ̀ o. Bẹ̀tẹ̀ owó kọ́ ló gbé mi dúró, àánú Ọlọ́run ló. Àánú Olúwa sọ̀kalẹ̀, àwọn ọmọ rẹ̀ ń ké pè. Ẹ máa gbọ́ ẹyọ kan ibi òjò bí bá ti bẹ́rù lọ abọ́mọ ní tìjú. Kì í ṣe pé àwọn kan nìyí o, ẹgbẹ́ àgbà o, àwọn kan nìyí o gbé àwọn wo ni àwọn tí ẹ̀ ń pè ní kékeré tó ń tètè ń bọ̀ yẹn fẹ́ lọ bá. Nígbà tí gbogbo wa bá ti jókòó pàṣẹ mítìn báyìí, ẹni tọ́rọ̀ bá ń dùn á ti sọ, àwọn àníjà wọn ti wá.
Ẹ̀jọ́ ọ̀gá o, tẹ́ bá bùṣe afẹ́ rí yín o. Tí wọ́n bá dẹ̀ ti tébù ọ̀rọ̀ báyìí, kì í sọ̀rọ̀ lọ́kábọ̀, gbogbo àwọn àgbàgbà yẹn ló ti gbọ́ nǹkan tẹ́. So adé sọ bẹ́ẹ̀. Ẹ tó bá di next meeting ní ẹ jẹ́ ká tayé yanjú ẹ̀. Ẹ àwa wò pé ẹ má lọ dẹnu mọ́ ọmú ọmọ kó má lọ bó. Kò tí ì yẹ yín sí, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n sọ ọmọlúwàbí o. Kò sí nínú gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn pátápátá àtàwọn tá a jọ dédédé, kò síbi tí wọ́n ti rí mi báyìí. Ká má wulẹ̀ pọ̀rọ̀, inú wa máa ń dùn, àwọn akọni wà nìyí, ojú òde tí wọ́n bó ṣe jẹ́ nìyẹn. Ẹ tí a bá fẹ́ mọ̀ bóyá nǹkan kan ń tẹ̀síwájú àbó ti dì mẹ́rí àgbọ̀mọ́, ẹ máa ṣí rédíò yín. Ṣe rí àwọn tí sáà wọn bá ti ń pakasọ tó ti ń kógbá sílé, wọn ò ní play wọn mọ́ lórí kínní, kò sí yẹn sìn. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé wọ́n sì wà ń bẹ̀, nítorí pé nísìnyí àwọn èèyàn music, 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 àwọn tó ń kọrin tó mọ́gbọ́n wá, tó mú làákàyè wá, òun làwọn èèyàn ń tẹ́tí sí. Bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn. Ṣe rí, ẹ jẹ́ kí n kákàn kọ orin tó wù wá, kan ṣáà ti gbọ́ nǹkan kan ṣá. Ayé ìgbà yẹn ó ti wá, ó ti lọ o. Àwọn èèyàn tí ìfura but ayé ìgbà yẹn ó ti wá, ó ti lọ. Ká wá sọ pé jùjú bí àwọn ọmọ ṣe ń ṣe nísìnyí, èmi fẹ́ lè sọ pé bóyá wọ́n fi ń kọ gospel ni, wọ́n fi jùjú kọ gospel nísìnyí ni wọ́n afẹ́ lè sọ pé àfẹ́ rí difference nínú jùjú sàn án. Kò tí yẹ yín sìn. Àwọn wo ni mo tún lè sọ pé ó ń lu jùjú? Àwọn tó ń lu jùjú tí mo lè tọ́ka sí wọ́n pọ̀, wọ́n pọ̀. Nínú wọn ni Ṣèyí Michael, nínú wọn ni kí la ti ń pè wọ́n pọ̀ ṣáà, kí n má dá wàhálà lẹ̀. Èmi wá fẹ́ bẹ́ fún yín pé ṣe rí instrument tá à ń pè ní jùjú yẹn, instrument ni, kì í ṣe nǹkan kan là ń pè ní jùjú. Tambourine tá à ń jù, tá à ń ó ní tambourine it's a kind of instrument. It's tambourine by name, but we call it juju. Tó nǹkan tá à ń jù là ń pè ní jùjú. Tí a bá fẹ́ ti òṣèlú bọ̀, a ní ẹ ṣáwọn oníjùjú, ẹ mọ̀ bóyá olóògùn ni wọ́n. Kò sí tó jọ voodoo nínú iṣẹ́ tá à ń ṣe o. Kò tí ì yé yín sìn. Báwọn bàbá Túndé King tí wọ́n bẹ̀rẹ̀ jùjú yìí ní àtọlẹ̀dọ́lẹ̀, orúkọ yẹn gan-an ni. Kò tí ì yé yín sìn. Ẹ rí i pé bàbá Ọlágúnjú àti bàbá Yàtọ̀ ni mo ń sọ fún yín. Wọ́n ṣe bàbá wa ọ̀run bá fún wa lọ́mọ rere, tó bá fún wa lọ́mọ rere, fún wa lówó tá a fi ṣèkẹ́ wọn. Tẹ́ bá gbọ́ music yẹn, ẹ gbọ́ nǹkan tá à ń pè ní àgídìgbò gbẹ̀tù. Nǹkan tó function jù nínú kinní yẹn ni jùjú yẹn. Wọ́n hit it hard, wọ́n hit it hard. Jùjú ni. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé nǹkan kan wà nínú iṣẹ́ jùjú tó jẹ́ ìdùnnú fún mi, tó dẹ̀ máa jẹ́ inú dídùn fún mi títí dọjọ́ kú. Ṣebí ìgbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́ jùjú, èmi ò rò pé wọ́n ń rí nǹkan kan níbẹ̀. Èmi kàn ní interest sí eré jùjú ni. Mi ò mọ̀ pé wọ́n ń rówó mẹ́.
Mi ì mọ̀ pé nǹkan kan létí ẹ̀ lè tibẹ̀ jáde, torí èmi kàn wò pé, ah, bóyá nítorí, ah, ṣé ká máa lọ ká máa tọrọ sílẹ̀ kan lẹ̀ wọ́n lórí abájọ tí bàbá mi fi sọ pé ìwé ẹ̀ ní kó gbájúmọ́. Ah, Ọlọ́run ló máa ní kí n ka ìwé ìdè part 4 ẹ̀, mo ti kà débi tí ìyá ò lè jẹ mí, kò tí ì yé yín sìn. But mo wá mọ gbogbo ìlú ìlú tí mi ì tí ì dé rí, bóyá Ọlọ́run máa dá lọ́la, kò tí ì yé yín sìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, onílù ẹgbẹ́ mi, yàtọ̀ sáwọn tó wà ní high keda tó ń play jùjú bíi tèmi ni mò ń sọ yìí, tí wọ́n lè fọwọ́ sọ̀yà pé, ah, ìlú báyìí ni mo ti dé níbẹ̀, ìlú báyìí ni mo ti dé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀ jẹ́ pé ó ní promoter. Promoter mi kì í ṣe èèyàn dúdú, èyìnbó ni. Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ fi rin gbogbo àgbáyé káàkiri fún odidi 15 years. Ẹ jọ̀ọ́, akọkùnrin làdá, kò tí ì yé yín sìn. Mo rìnrìn àjò mi títí wọ 1998 ni. Ẹ̀ ń gbọ́ mi sà, mo rìn wọ̀ 1998 ni mo dé láti Amẹ́ríkà tí mo sọ pé ẹ má wulẹ̀ purọ́. Tí wọ́n bá wípé Ṣẹ́gun Adéwálé ń bì tí gbogbo èèyàn wípé wọ́n mọ̀ tó ẹ̀, ṣé wọ́n máa ta ni wọ́n máa mọ̀ ní Nàìjíríà? Irọ́, mo gbọ́dọ̀ mọ̀ mí náà dé lé dáadáa là padà sílé. Bó ṣe jẹ́ nìyẹn. Èyí tí ó dùn mí, torí Ọlọ́run ní òun lòún dá búburú àti rere, ó dá ìgbà tútù, ó dá ẹ̀rùn. Ìgbà kan wà tó dùn mí tó jẹ́ pé wọ́n gbà wá léré ni, wọ́n gbà wá léré. Ọ̀gá oníṣẹ́ NEPA ló gbà wá léré lọ́dún náà lọ́hùn. Ọkọ̀ wa bàjẹ́ lọ́nà, èmi dẹ̀ ti débi tí wọ́n ti fẹ́ ṣe patí yẹn. Ah, wọ́n wò pé ṣé máa lọ yọjú sí oní patí báyìí nígbà tí mò ń retí ọkọ̀ irinṣẹ́ tí ò tíì dé. Bí obìnrin kan ṣe dìde nìyẹn, kò mọ̀ mí rí o, ó dán rí. Ó ní ẹ̀mí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Ìjẹ̀bú Òde nísìnyí, Ṣẹ́gun Adéwálé ní wà níbi tó ti ń ṣeré fún wọn ní Ìjẹ̀bú Òde. Kò ju 2 hours lọ lẹ́yìn ìgbà náà ní ọkọ̀ irinṣẹ́ dé. Tí mo wá yọjú, mo ní mo ti dé tipẹ́, àwọn bíi márùn-ún kan ti rí mi kan, wọ́n kàn sọ fún celebrant yẹn pé òótọ́ ni àwọn ti ṣe, àwọn tí ẹ mọ̀ pé òun ni ó dé fìlà kan, fìlà Yorùbá tó dé yẹn kò jẹ́ ká mọ̀ pé òun ni. Mo ti kó irun mi sínú fìlà wáyé pé rúùsìn ni lásìkò tá à ń wí yẹn, irun lọmọ kò tí ì yé yín sìn. Èmi náà fa nítorí pé àwọn obìnrin ò jẹ́ ń gbádùn. Olórí ẹbí ló máa ń bá mi lé wọn gbà mí, wọ́n yẹ jẹ́ nìyẹn. So nígbà yẹn, irọ́ tí wọ́n pa mọ́ mi yẹn, lọkùnrin yẹn bá ní dandan òun máa gbé mi lọ sílé ẹjọ́ pé òun gbà mí léré. Àsìkò tó yẹ kí n bẹ̀rẹ̀ sí yẹ òun sí bí mò ń ṣeré ní Ìjẹ̀bú Òde. Ah! Wọ́n mú, ah, èmi tí mi ní àkọọ́lẹ̀ police station rí láyé mi. Ìdí tí ó fi dùn mí gan nìyẹn o. Ọlọ́run wá dìde nínú àánú ẹ̀, ó fi obìnrin àtàkì obìnrin. Nígbà ni Mr. Kíni wọ́n ti ń pè ẹ́, ìwọ kọ́ lọ̀gá NEPA ni ẹ̀. Èèlò ló fi gba Ṣẹ́gun Adéwálé gan tó ń tó bá máa gba onílù ńgbà yẹn bí ₦800 lẹ́ máa san lọ sí Ondo State, bẹ̀tẹ̀ wọ́n fẹ́ mi ní 3,000. Ẹ̀ tí wọ́n pé àgbà eléré ni wọ́n gbà. Ṣe pé irọ́ tí wọ́n ti wá pa yẹn, owó yẹn ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan lójú mi. Bóbìnrin yẹn ṣe sí kíní pọ́ọ̀tù yẹn nìyẹn, bó ṣe kó 4,000 fún ẹni tó gbà mí lérè ni. Ó ní tí wọ́n bá gbà kó ṣe ṣeré ṣeré, Ṣẹ́gun, mo ti rí gbogbo ẹ mẹ́ kó sínú mọ́tò, kó jẹ́ kí gbogbo ẹ tẹ̀lé mi ká máa lọ. Mo máa láti tún máa bẹ tọ́lọ́wọ́ bá gbé ẹ̀ jà, Ọlọ́run jẹ́ ká pọ̀ ẹ̀ ká o, kò sí yéé sí bọ́lọ̀ ṣe kó dẹ̀ máa wo tí n bá dárúkọ onítọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ Mrs. Aláràn. Kò tí yẹ ẹja lóbìnrin yẹn ń tà, Kò tí yé yín sìn. Ṣé ẹni tí àwọn ọmọ ìsìn, ó mà ṣe, mo ti kígbe kígbe kígbe, wọn ò gbọ́. Mo ní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lu jùjú nísìnyí, ẹ má tijú, ẹ dọ́dọ̀ mi ká fún yín ní good composition. Kò tí yé yín sìn, kò kì í ṣèyàn láàárẹ̀, kò febi pààyàn. Mi ì béèrè owó lọ́wọ́ yẹn o. Káwa kàn contribute little effort wa ká fún yín, ẹ gbà kẹ́ẹ̀dẹ̀ jù síta, ó parí, ó dòun, kẹ́ máa gbádùn ni. Nítorí nínú ìgbádùn yín, inú ẹ̀ ní ayọ̀ àwa wà. Bẹ́ẹ̀ bá ṣe ń pariwo kó à ń pariwo kó à ń pariwo, wọ́n ká ọ̀rọ̀ náà kún, wọ́n fi mú lágídí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo gbà yín níyànjú, ẹ má torí owó ṣiṣẹ́ ìlú o. Torí tẹ́ bá ṣiṣẹ́ ìlú tí ò bá sówó tẹ́ gbọ́kànlé yẹn, iṣẹ́ yẹn á sú yín, wọ́n á dẹ̀ máa wò pé kí leléyìí ṣe yìí. Ẹ ní ìfẹ́ iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yẹn lọ́kàn, kẹ́ wá da gbogbo àyàkọ́ pẹ̀lú àdúrà. Ìrètí yín lọ́dọ̀ Ọlọ́run ni pé kẹ́ ẹ lè ga, ẹ sì ga. Bí a bá dẹ̀ ti ń ṣiṣẹ́ ìlú yẹn, nítorí pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, ẹ wá ẹ tún gbó nǹkan míì kẹ́ tún fi gba lẹ́gbẹ̀ẹ́ o. Ẹsẹ̀ kan kọ́ lèèyàn fi ń rìn sí, ẹsẹ̀ méjì ní o. Torí tí kan bá fẹ́ ṣe kínní, bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ha! Èmi ò kí ń ṣe olóṣèlú, ṣùgbọ́n bá style a tún lè pè mí lólóṣèlú, nítorí gbogbo ẹni bá ti ń gbé Nàìjíríà tó ń jẹ tó ń mu nínú ẹ̀, tó níyàwó tó bímọ, olóṣèlú ni. Opinion tèmi lèmi fẹ́ sọ yìí o, my own opinion. Mi ò dẹ̀ fẹ́ káwọn èèyàn wò pé àbí lágbájá yìí wà bias. Tinubu jẹ́ nìkan tí mo fẹ́ràn dáadáa, ẹ̀gbọ́n àwa ni wọ́n jẹ́. Kódà mo fẹ́ lè sọ pé bóyá nítorí ibì kan náà ni ẹ̀, torí ibi tí bàbá èèyàn bá ti jáde wá, Èkó yìí ni wọ́n bí mi sí, Èkó yìí náà làwọn ẹ̀gbọ́n mi ní sẹ́. Mo wá fẹ́ kí wọ́n fi kinní kan sí ọkàn. Ṣẹ́ni tá a bá sọ òótọ́ nísìnyí, tá a bá sọ òótọ́ nísìnyí, èmi gẹ́gẹ́ bí ẹni tó ní ìmọ̀ tó sì lóye ni mo mọ̀ pé nǹkan tí ààrẹ ń wí ó yé mi ò ṣe. Nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n máa ń ní 20 years plan ahead of time fún àwọn aráàlú. Kò tí ì yé yín sìn. Irú àwọn àmọ̀ràn bẹ́ẹ̀ yẹn, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ní ààrẹ wa ń gbé pé kí ohun gbogbo kó lè sùn wá bọ̀. Bẹ̀tẹ̀ àyàngbẹ́ ajádùn kò wá kún tá jẹ́ kájá tó yan. Àwọn táwọn èèyàn wá dẹ̀ ń wò sí ni pé ẹ̀ táwa ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, ẹ fún wa ní ìrẹsì, ẹ fún wa lẹ́wà, ẹ fún wa ní gàrí, á jẹ́ àtàn. Kò ní yàtọ̀ sẹ́ni tí wọ́n fún palliative náà. Bẹ́ẹ̀ tá a bá lè ṣe sùúrù pẹ̀lú ààrẹ wa, a máa dùn, a máa fèrè jẹ̀kọ́ o. Mo gbà fún ẹ, ààrẹ ìṣólẹ̀, mo wà lẹ́yìn ẹ. Èmi ò ṣẹgbẹ́ APC o, mi ò ṣẹgbẹ́ kankan o, but mo kàn like ẹ personally. 081, ẹ máa kọ́ lẹ́nu lé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ṣe ṣíṣe mi, ẹ máa kọ́ lẹ̀, máa kọ́ lẹ̀: 081 66 527252, 08166527252, 08166527252. Ó Dàbọ̀.